Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Who is in the garden? Can I come and see him? Yes. His name is Lugard. Follow him. Bye.
Ẹ ti miss mi bàjẹ́.
Mi ò kí ń fi sìgá sí ọ̀bọ̀, máa ń jayé orí mi gan-an.
Tẹ́ ẹ bá ti lọ wò ó, tẹ́ ẹ bá ti like ẹ, ẹ wá gbowó yín lọ́wọ́ mi.
Gbogbo àwọn tó kópa ń bẹ nínú iṣẹ́ yẹn, ó jẹ́ kí n mọ̀ pé iṣẹ́ tó máa lápẹẹrẹ ni.
Ó dùn mí pé mi ò kópa nínú ẹ̀.
Gbogbo àwọn tó wà nínú ẹ̀ pátápátá ni a wá síbí báyìí láti wá kó síta bí ọmọ ọjọ́ 8.
Mo kí ẹ̀yin olólùfẹ́ mi nílé, ẹ̀yin èèyàn yìí, ẹ̀yin èèyàn gbajúmọ̀, ẹ̀yin tó wípé wà lálàáfíà, ẹ̀yin èèyàn tó wípé Ọlọ́run ti gbà sí ti yín. Ẹ káàbọ̀ lónìí síbi movie premiere Lugard pẹ̀lú ìmọ̀mọ́ yín, àbúrò yìí, Tèmítáyọ̀ Mọ̀nà Abọ́ládé. Ẹ mọ̀ pé mi ò kí máa fún yín náwọn ẹ̀rà tó ò nẹ́ran nínú. Àwọn ilé wọn máa ń ta lẹ́nu ni, ó máa ń le gan ni. In fact, mo lè sọ pé ó máa ń freaky freaky, ó ti yé yín, nítorí pé lónìí báyìí mo wà níbi movie premiere Lugard. Káàtì má sọ pé sinimá ìtàn eré yìí, ó jẹ́ ìtàn láti sọ̀rọ̀ nípa àwọn ẹgbẹ́ òkùnkùn iyún cultism ní iléèwé, ìdí tí wọ́n fi dá sílẹ̀ àti nǹkan tó ti dà báyìí lọ́wọ́lọ́wọ́, àti wípé wọ́n tún fẹ́ fi sọ̀rọ̀ nípa karma, nítorí pé àtúbọ̀tán ní nǹkan láyé, nǹkan tí wọ́n bá ṣe, irúgbìn tí wọ́n bá gbìn, òun ló máa ká. Òun náà ní sinimá yìí ó sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn ní àwọn òṣèré jàǹkànjàǹkàn tó pa nínú ẹ̀ bíi Gabriel Afọláyan, àwọn èèyàn bíi Kẹ́hìndé Bánkọ́lé, Mr Macaroni, Saka, ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ní Johnson. Ẹ wo Wùmí Dàda, èmi mélòó mo fẹ́ kà nínú sinimá yìí tó yẹ kí wọ́n kópa nínú sinimá yìí láti jẹ́ kí ó lè yé wa, láti kọ́ wa ní ìtàn, ìmọ̀, òye, láti jẹ́ kí ẹ mọ̀ wípé tá a bá ṣe dáadáa láyé, a máa gba dáadáa. Tá a bá tún wá ṣe apá kejì náà, àwọn àti apá kejì náà ní dáadáa náà ni. Ẹ wo, orúkọ mi yípadà, Tèmítáyọ̀ Mọ̀nà Bọ́ládé ni mí láti kàn ní Kíládé Gbọ́ TV. Ẹ má kúrò ń bẹ̀, a máa fún yín gbogbo bó ṣe lọ níbẹ̀ lónìí.
It is satanic. It is Luciferous.
Things are seldom what they seem. Good things happen to bad people, and bad things happen to.
Kilarigbo Live TV.
Ẹ̀yin tèmi nílé, mo tún wà pẹ̀lú akọni òṣèré àgbà lọ́kùnrin, àwọn náà ni Prince Jídé Kòsọ́kọ́. Ẹ̀kọ́ ẹlẹ́sà.
Ó jàre, àmàkọ́ rẹ̀ tó. Ẹ̀yin tèmi nílé lóko lẹ́yìn odi, Jídé Kòsọ́kọ́ ló ń kíyàn sí yín o. Ẹ kú déédéé wòyí, ojú tẹ fi ń wò wá kò ní fọ́.
Daddy, ẹ bá a sọ nípa movie Lugard àti bí iṣẹ́ yìí ṣe rí, bí a ṣe ń wò lé níjọ́ mẹ́ta yìí, nítorí pé Lugard, wọ́n fi sọ̀rọ̀ nípa cultism ni wọ́n fi Lugard sọ̀rọ̀ nípa ẹ̀. Daddy, kí ni ìrírí tí tẹ̀lé sọ nípa àwọn cultism ní ilẹ̀ wa?
Lákọ̀ọ́kọ́ náà, mi ò sí nínú fíìmù, ṣùgbọ́n nítorí àwọn tí wọ́n ṣe é, bí ẹni tó ṣe olùdarí ẹ̀ yẹn, director, bí ẹni tó ṣàkóso ẹ̀, producer, àti gbogbo àwọn tó kópa ń bẹ̀ lẹ́ nínú iṣẹ́ yẹn, ó jẹ́ kí n mọ̀ pé iṣẹ́ tó máa lápẹẹrẹ ni, iṣẹ́ tó máa dá ní Lugard. Ìyẹn ló jẹ́ kí n wá, mo fẹ́ wò, mo wá fojú lóúnjẹ lénìí ni. Mo wá láti wo iṣẹ́ tó lápẹẹrẹ, iṣẹ́ tó jẹ́ pé ìtàn ẹ̀ akọ́nilọ́gbọ́n, akọ́nilóye, á dẹ̀ jẹ́ kínú wa dùn, inú wa dùn dáadáa.
Daddy, kí ni ìrírí ti yín nípa cultism gẹ́gẹ́ bí àgbàlagbà, àti báwo la ṣe lè dẹ́kun ẹ̀ láwùjọ, sà?
Tẹ́ bá ní cultism lédè Yorùbá, ẹgbẹ́ òkùnkùn ni. Èyí tá a bá ti pè lókùnkùn, a lè níyẹn dà. Bí wọ́n ṣe ń ṣe irú ẹgbẹ́ yìí láyé ọjọ́ òun lọ́hùn, pàápàá àwọn tó dálẹ̀, èròǹgbà wọn sí dáadáa ni, ṣùgbọ́n ó ti di kọ́lù wọgbà báyìí. Àwọn tẹ́ ẹ̀ tí ẹ̀rọ pàápàá, gbogbo ọ̀nà ti kúnú ẹ̀, ó wá jẹ́ kó di bákan. Ìgbàgbọ́ mi ni wípé tí gbogbo wa bá mọ ohun tá à ń ṣe, a mọ̀ pé ibi tí ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà dé báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, a tún gbọ́dọ̀ dákun lọ́nà burúkú, àfi ká dákun lọ́nà tó dáa. Gbogbo wa la gbọ́dọ̀ sowọ́pọ̀ kógun abẹ́lé má sí, kí gbogbo ẹ̀ lọ bó ṣe yẹ kó lọ, nítorí òun la rí àwọn kí náà ń pè wọ́n, Afghanistan, kárí nǹkan tó ń ṣẹlẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí ìlú wa kó di ohun tá a máa máa sá lọ lódì lódì. Àmọ́ ọwọ́ èmi àti ẹ ló wà láti rí wípé a kópa láti jẹ́ kí ìṣọ̀kan ilẹ̀ wa kó dáa, kí àwọn ẹ̀yà kan kọ́ má ríra wọn bí ẹni pé àwọn làwọn ju ẹ̀yà kan lọ, kí gbogbo wa jọ máa kọ́mọ lùbọ́, kí gbogbo nǹkan kó lọ déédéé.
Mo tún wà pẹ̀lú Ọ̀kín Ọlọ́jà Ẹ̀yẹ, òṣèré oníṣe ni wọ́n, producer ni wọ́n, director ni wọ́n, oníṣòwò ni wọ́n, Láìdé Bákàrè.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kalẹ́ o, ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wá, tẹ̀sí ti ń wò wá. Ṣàlàáfíà la bá yín o, gẹ́gẹ́ bí àwa náà ṣe wà níbí báyìí. Ẹ má gbé kúrò lórí ìkànnì tẹ́ ẹ wà yìí o. Ẹ máa wo Kí la rí gbọ́. Ibẹ̀ lẹ́sìn máa mọ bó ṣe ń ṣẹlẹ̀, bó ṣe ń lọ lágbo Nollywood, gbogbo entertainment ní Nàìjíríà. Ẹ ṣáà mọ̀ bó ṣe wà nìyẹn.
100% confirm ni mà.
100% confirm. Number one, ta bá ṣe ń lọ, bá ṣe ń bọ̀, Ọlọ́run ni. Bá ṣe ń lù, bó ṣe ń dún, Ọlọ́run ni. Èmi jẹ́ ẹ̀kọ́ tó yẹ wípé mi ò kí ń gbé kankan sọ́kàn, mo máa ń jayé orí mi. Mi ò kí ń fi sìgá sí ọ̀bọ̀, máa ń jayé orí mi gan-an. Ẹ̀hẹ́, ẹ ṣáà rí pé bá ṣe wá ń sìn, àti ṣiṣẹ́ during the week. Èyí ni Sunday, àwa relax, àwa calm down. Ayé kan ló wà, ayé gba jẹ́jẹ́, kò lọ títí. Ẹ̀hẹ́, so tí ẹ tó bá fẹ́ máa dán, tó fẹ́ máa dùn, tó fẹ́ máa fine, tó bá máa ronú, má máa ro nǹkan kan o. Wàhálà no dey finish o.
Nípa Lugard ẹ fẹ́ fi Rex lé ní, àwọn actor wo ló yẹ pé fẹ́ wo ipa tó fẹ́ kó nínú sinimá yìí?
Gbogbo àwọn tó wà nínú ẹ̀ pátápátá ni a wá síbí báyìí láti wá kó síta bí ọmọ ọjọ́ 8 pé ẹ ṣe, ẹ kú iṣẹ́ ọpọlọ, káwọn èèyàn wá dẹ̀ lè mọ̀ wípé sinimá tuntun tí a pe àkọlé ẹ̀ ní Lugard, ó ti wà ní sinimá káàkiri, kí wọ́n jáde, kí wọ́n lọ wò ó, kí wọ́n wá rí gudugudu méje yàyà mẹ́fà tí àwọn great people tó come together láti ṣe yìí tí wọ́n dánwò ń bẹ̀.
Kí ni nǹkan tẹ́yìn wọ́n lè sọ nípa karma?
Ẹ wẹ́, nǹkan tó lọ náà ló máa ń padà bọ̀, so ká máa ṣe dáadáa, so kí nǹkan burúkú má bàa kàn wá. Ẹni tó bá ṣe dáadáa, dáadáa máa bá. Ẹni tó bá ṣe burúkú, burúkú á bá. So ká choose láti máa ṣe dáadáa.
Ẹ̀yin fans mi, èmi wà pẹ̀lú Dérelé Darrell. Bó ti yẹ kó ya picture, bó ti yẹ kó ya picture lóòótọ́.
Ta ló wà níbí o? Hey! Who is in the garden?
Can I come and see him? Yes. His name is Lugard. Follow him. Bye. Hey.
Nítorí náà, Dérelé, mo gbádùn gbogbo swag ẹ̀, mo gbádùn ìwọ̀n ẹ̀.
Yes. Báyìí mi ò rí mirror lẹ́ni. Mo kàn wọnú mọ́tò, mo ti kọ́kọ́ lọ síbì kan, àwọn kan tó open car store. Mo tún lọ sí film G Mike, mo sáré débẹ̀, then mo sáré débí. So nínú mọ́tò mi ò tẹ̀ wo nǹkan tí mo wò, mo kàn mọ̀ pé mo ṣàkó gbogbo ẹ̀ pọ̀ ni. Ah, Lugard làkóso ẹ̀rí bẹ̀rẹ̀ ṣàkóso ni bẹ̀rẹ̀ ti wúwo Jésù, ó dàbí 10 bags of cement.
Gbàgbọ́ cement àní lè gbé sórí wọn.
Ó yẹ, ah, no, kémi máa gbé sórí nìkan, kò sí wèrè. Ó yá náà. Nǹkan tí mo wá like ni wípé wọ́n gbé àwọn old school, kò ṣe pé old school ni wọ́n, àwọn old Nollywood, wọ́n á gbé àwọn new Nollywood, wọ́n á gbé méjèèjì pọ̀. Ṣó ti yẹn bẹ́ẹ̀? Ó wá di dynamite combo. Ṣẹ́rí àwọn Uncle Zack, Uncle Norbert, wọ́n gbé wọn pẹ̀lú Bros Nii Johnson, Rotimi Salami, Debo Macaroni, Gabriel Afọláyan. Ó ti pé, fíìmù ti pé. Ah, no, ó dà pé nínú fíìmù kò freaky rárá, kò freaky, kò jẹ́ freaky nínú eléyìí. Ah.
Ẹ bá kí ni bàtà yìí, bàtà yìí?
Ah, àpò Lugard lélẹ́yìí. This is a Lugard, a Lugard in the building. Pé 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 pé. Eh.
Ẹ̀yin tẹ́mi nílé, mo wà pẹ̀lú ọ̀dọ́rọ̀ àwọn òṣèré oníṣẹ́ ọpọlọ. He is smart, he is handsome and he is good looking. Ẹ kọ́.
Ẹ kúrò lẹ́yìn ìyá mi, ṣẹ́ wà pa. Ok, ẹ̀yin tèmi nílé, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin grandma mi, èmi ọmọ yín, olólùfẹ́ yín, Abíọ́dún Ọlálékan Adébánjọ, aka Mr. Adémọ̀rígbà, mo bá yín sọ̀rọ̀. Ṣé dáadáa ni mo bá yín o?
Ah, ṣé ẹ lè sọ fún wa kí ni nǹkan tó gbé yín wá nírọ̀lẹ́ yìí? Nítorí ẹ má sọ pé torí pé ẹ ti wà ń bẹ̀, yín náà fẹ́ wá wá.
Okay, first of all, nǹkan tó gbé mi jáde, Popsi mi ló gbé mi jáde, Lékan Àyìndé. He has been supportive to my career, to my craft from day one. So first of all, I'm here. Shout out to Lékan Àyìndé. I love you, Popsi. Thank you very much. Second of all, I'm part of the cast in this wonderful movie, Lugard. Tí mo wò pé irú iṣẹ́ báyìí ló yẹ kí gbogbo actors máa wish láti future end. Ẹ yẹ ká bẹ̀rẹ̀ láti storyline, débi costume, débi àwọn actor tó kópa ń bẹ̀, débi locations that they shoot, débi directing. Ah, iṣẹ́ ó kún síbẹ̀ 100%, ó kún bọ̀bọ̀.
Fún mi, ipa wo lẹ kó nínú Lugard?
Okay, ipa wo lẹ́rù pé mo máa kó pé? Okay, actually, mo jẹ́ ìkan lára àwọn jàgídíjàgan nínú movie yẹn, Cult Guys.
Ẹ kọ́ yé wọn like I'm bad, like ló ṣe ọmọ yìí ó le gan-an ẹ̀yin tí
Mo jẹ́ kan nínú àwọn cult guys tó wà nínú iṣẹ́ yẹn.
Ojú ẹ̀jẹ̀. Ẹ wá sọ fún mi, pàtó fún yín ní pé kẹ́ ṣe bad boy nínú movie yìí, ṣé ẹ rò pé ẹ tẹ̀lé fún mi good gang, ẹ wá fún mi bad boy?
Well, as a good actor, you don't have to reject any roles given to you. Àwọn tó rí mi tó wò pé okay, bad guys la fẹ́ fún bọ̀bọ̀ yìí, mi ò mọ nǹkan tó rí. So I'm always happy to the roles, any roles I've been given to. So you do it.
Kí wá ní nǹkan ẹ̀kọ́ tẹ̀yìn rí kọ́nú ẹ̀ tẹ́fẹ́ sọ fáwọn fans yín?
Ẹ tá à ń gbéyàwó bọ̀ wá bá kí n garùn. Tí n bá fún yín ní gbogbo àwọn key ẹ ní lọ wò tó bá ti jáde. Tó bá ti jáde, it's a film tẹ́ máa wò. Tẹ́ bá ti lọ wò, tẹ́ bá ti like ẹ, ẹ wá gbowó yín lọ́wọ́ mi. I'm telling you. Kò sí wàhálà. You're welcome.
Ẹ̀kọ́.
Ṣé wàá pa ọ? Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ ló bèrè ẹ̀ tiẹ̀.
Ẹ ṣe, èmi náà ní Ìjìrìà Ọ̀bọ̀nà ẹ méjì ò ń jàṣà.
Àṣà títí dẹ̀kẹ̀rẹ̀ kò ń ṣàṣàkáṣà, àṣà confam.
Bẹ́ẹ̀ ni, ṣe mo bóyá ń lọ náà.
Kí wọ́n ní nǹkan tẹ̀lé sọ fún wa nípa Lugard?
Well, nǹkan tí mo mọ̀ nípa Lugard ni kó dùn mí pé mi ò kópa nínú ẹ̀. Ó yẹ kí n kópa nínú ẹ̀, but mo busy, mo ń ṣe àwọn iṣẹ́ mi lọ́wọ́, but àwọn èèyàn mi náà lọ́wọ́ lọ́ ṣe ẹ tó direct ẹ̀, ẹ̀gbọ́n mi ni Túndé Ọláoyè, ògbóǹtarìgì ni ẹ̀, òun ò kì í ṣe project gbẹ́gbẹ́. Àwọn òṣèré tó tún wà nú ẹ̀ náà, àwọn èèyàn mi gidi ni wọ́n, pàtàkì wọ́n mọṣẹ́ ìdàdà, ó yẹ kẹ́yìn náà rí bóyá ń lọ. So story yẹn gan gbáǹkọ́ gbin ni. Ẹ bá yẹ pẹ́ sí rí trailer ẹ̀ rí nǹkan tí mò ń sọ. Tó kọ́ tí mo ṣe wà ń bẹ́ lálẹ́ ni ẹ̀ láti wá bá àwọn tèmi ṣàjọyọ̀ lórí project yìí.
Gẹ́gẹ́ bí òṣèré, tá bá ṣe movie pé nípa cultism, ǹjẹ́ kí ni àwọn nǹkan tó yẹ wípé tá bá fi sí àwọn nǹkan máa sọ wípé a ti ń go too extreme? Ǹjẹ́ ṣé ẹ̀yin ò rò pé bí gẹ́gẹ́ bí òṣèré o, ṣé tá bá fẹ́ máa depict pé à ń ṣe cultism movie, ṣé àwọn kankan wà tó yẹ pé ṣé gbogbo ẹ̀ náà lè yẹ ká máa fi ran àwọn èèyàn? Nítorí àti rí nǹkan rí tó pé ó jalè, ó dẹ̀ sọ pé ní movie lòun ti kọ́ bọ́yé ń jalè.
Ẹ kò sí nǹkan tó ń jẹ́ extreme nípa pé èèyàn ń sọ ìtàn àbí èèyàn kọ́yàn lẹ́kọ̀ọ́. Tí àwọn ará òyìnbó tó máa ṣe tiwọn, wọ́n máa ń ṣe bó ṣe kọ́ ṣe ni. Ẹ ìwọ ló máa mú tiẹ̀ nínú eré tó bá ṣe, ẹ̀kọ́ tó yẹ kó kọ́, torí ẹ̀ tó bá wo eré dáadáa, tó bá wò dé lẹ̀, wá rí pé ẹ̀kọ́ máa ń wà ń bẹ̀. Bí ilé ayé ṣe wà nìyẹn. Sọ à ń kọ́yàn lẹ́kọ̀ọ́ ni, yàtọ̀ sí pé à ń sọ ìtàn, ẹ̀kọ́ máa ń wà nínú ẹ̀. Ilé ayé wa gan-an tó jẹ́ tàn, ẹ̀kọ́ wà ń bẹ̀. A máa ti àwọn nǹkan mi jẹ́ pé àṣìṣe ni, jẹ́ pé tó bá lọ́pọlọ àní láti sọ fẹ́ pé àṣìṣe ni kó tó mọ̀ pé àṣìṣe ni kan ẹ̀. So ẹ tó bá lọ́pọlọ tó nílàkàyè wàá ṣeré fún, so wàá mú tiẹ̀ ń bẹ̀ ni.
My God. Ẹ kúrọ̀lẹ́ sá.
Ẹ kúrọ̀lẹ́ o. Yà, mo kí gbogbo ẹ̀yin ará lé o. Orúkọ tèmi ni Lékan Àyìndé.
Ẹ sọ fún mi, ẹ̀kọ́ tí mo ní pé kẹ́ ẹ jó, ẹ kọ́kọ́ máa wò lọ́kàn yín pé akéré tó fi fájọ́. Mo ní kẹ́ ẹ jó ká lè mọ̀ pé Ọlọ́run ti ṣe ẹyẹ tí iye tọjọ́ ni. Ẹ bá wa sọ fáwọn èèyàn nílé, nítorí kò easy láti sọ pé a fẹ́ ṣe nǹkan báyìí, Lugard. Kí ni nǹkan tí àwọn èèyàn fẹ́ wọ́n gbọ́dọ̀ mọ̀ nípa Lugard àti àwọn nǹkan tẹ̀lé àkọjá lórí set?
Hey, àdúpẹ́ fọlọ́run lórí iṣẹ́ Lugard. Lugard ó jẹ́ fíìmù kan tí ó take wa níbi 7 years ká tó lè achieve ẹ̀. We have a lot of challenges lórí ẹ̀ gan. Àwọn èèyàn tí ẹ fẹ́ ká ṣe. In fact, a ní láti tún script ẹ̀ kọ more than three times because a lọ ṣe a lot of research, but because a fẹ́ preach nípa nǹkan kan, so Ọlọ́run dẹ̀ fún wa ṣe at the end of the day. Tí n bá ní ká máa sọ lórí challenge, ó pọ̀ jù. Lórí project, mo ní accident lẹ́ẹ̀márùn that Ọlọ́run ni ò pa mí, but mo dúpẹ́ fọlọ́run pé at the end of the day we are able to achieve this. We thank God.
Báwo lè ṣe wá ibi yan àwọn cast yìí, bẹ́ẹ̀ ṣe rí ibi ṣe tó yẹ pé ẹ mọ̀ ní sẹ̀mẹ́rà náà, èèyàn ní oríṣiríṣi iṣẹ́ níta bẹ́ẹ̀ sọ pé ọdún 7 lẹ fi ṣe yẹn, báwo lẹ ṣe rí ibi tò wọ́n pọ̀ tí wọ́n ò fi lọ?
Ẹ no, nǹkan tí mo ń tọ́ láti sọ ni pé script yẹn ti wà ńlẹ̀, tá a ti ń plan ẹ̀ for good 7 years, but ìgbà tá a máa bẹ̀rẹ̀, I shoot it within 6 months or a year thereabout, you understand? But for the love táwọn èèyàn ní sí mi, tọ́dẹ̀ ní sí jẹ́ yẹn ni wọ́n fi dúró tì wá.
Kí wàá ní ipa tí ẹ̀yin lórí tẹ́lẹ̀ mú nínú Lugard?
Èmi gangan ni mo produce iṣẹ́ yìí. Èmi mo produce ẹ̀, èmi ni producer iṣẹ́ yìí. Àwa méjì la jọ produce ẹ̀, but èmi ni mo jẹ́ champion tó produce ẹ̀.
Ẹ bá kí àwọn tí wọ́n jọ ẹjọ́ ṣe papọ̀ lórí set.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo cast and crew for the support lórí iṣẹ́ Lugard. Mo dúpẹ́ lọ́wọ́ executive producer mi. Mo dúpẹ́ lọ́wọ́ Lugard himself, the writer, the concept owner, who trusted me, to believe nínú mi pé láti produce iṣẹ́ yìí, because téèyàn bá believe èèyàn, kò ní gbéṣẹ́ léèyàn lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn family mi for supporting me. Thank you very much.
Ẹ̀yin tèmi nílẹ̀, àti wà pẹ̀lú ọ̀kan lára àwọn tó jọ produce sinimá Lugard. A Tí lè pè ní sinimá mọ́ àti lè pè ní eré, ṣùgbọ́n a lè pè ní pé nǹkan tá a fi kọ́yàn ní ẹ̀kọ́, nítorí pé ẹ̀kọ́ ni wọ́n fi Lugard ṣe.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́ o. The experience of this project is it's pretty awesome. Ó wà very intriguing. Ká má sọ mí. I need a little bit of challenges though, but pẹ̀lú pàdí mi ń bì, I was able láti conquer it. It was pretty much awesome. That's pretty much it. So, yeah.
So, as for today now, seeing everything, seeing how everywhere is beautiful, and what's coming to your mind? What's going to your mind? Like, do you even expect it to be this way?
Well, today is very unique, and I have like a sign of relief. My guy right here, I can't say enough. All I'll just say is I'm happy tonight. I'm happy. It's been a long way, and the team I have was blessed. I'm new in the industry, and the exposure I have just coming in, I can't say anything but thank God. So having the right team. Excuse my language. I've been a pain in the butt, but it comes with territory. But it's awesome. I just hope everybody have fun tonight. That's all. Yeah.
Yeah, sorry. Ẹ kí n sọ lẹ́ẹ̀kan sí i, tí a bá rírú àwọn èèyàn báyìí tí wọ́n lè máa náwó sínú industry wa, tí wọ́n lè support wa, nǹkan máa máa lọ síwájú. Akeem Ọlágẹṣin, thank you for the opportunity.
Exploding. If I mark you out, I could spend the rest of my life to hunt you down.
That's why I hate the word karma. It's for weaklings. So you think God has a time?
Ẹ̀yin tèmi nílẹ̀, káàbọ̀ síbi mo ń pèrè Lugard lónìí yìí. Mo tún wá ní ọ̀kí ọlọ́jà ẹ̀yẹ tí màmá bá ní ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ nípa movie premiere yìí.
Ẹ̀yin ará ilé, orúkọ mi kì í tán Bùkọ́lá. Mo ń kí gbogbo yín o. Ojú tẹ fi wò wá ò ní fọ́ o, ẹ̀ ní ṣìrìn, ẹ̀ ní ṣíṣe o.
Kí ẹ lè sọ fún wa nípa movie premiere Lugard?
Lugard. Ẹ mọ̀ pé eré yàtọ̀ séré. Nǹkan téèyàn fara ṣe yàtọ̀ sí nǹkan tí èèyàn fi ara ṣe. Bọ́sẹ̀ rí eléyìí tá a fẹ́ wò yìí, nǹkan téèyàn fara ṣe ni. Tó yẹ pé táyìn náà bá wò ó, inú yín máa dùn pé ẹ wo eré. Ẹ máa pe ọmọ yín, ẹ máa pa àwọn ọmọ pé ẹ wá wo, ọmọ ọmọ kan máa tún wò.
Ǹjẹ́ àwọn actor wo ló yẹ pé ẹ fẹ́ wá wo nǹkan tí wọ́n kópa nínú sinimá Lugard?
Máa kọ́kọ́ wo ara mi ná. Tí bá ti wo ara mi tán, máa wá wo Àǹtí Kẹ́hìndé Bánkọ́lé because èèyàn tí mo nífẹ̀ẹ́ sí nù. Gabriel Afọláyan.
Èmi náà ti expect pé máa dárúkọ Gabriel Afọláyan.
Ẹ nà because èèyàn tó mọ eré ń ṣe, tó dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Gabriel Afọláyan, Àǹtí Kẹ́hìndé, tátú nìyẹn o. Of course. Mo fẹ́ tètè sọ ni, mi fẹ́ yá ni sọ. Macaroni, ẹ̀yin náà mọ̀ pé èèyàn gidi, èèyàn tó mọ̀ nǹkan tó ń ṣe ni. Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Èrò pọ̀ nínú iṣẹ́ ìtàn dẹ̀ ṣiṣẹ́ gan gidigidi tí mo lè sọ pé nǹkan tójú gbogbo wa rí a lè sọ tán láti jẹ́ kí inú àwọn ará ilé dùn sí nǹkan tá à ń ṣe.
Ǹjẹ́ wọ́n lè sọ fún mi ipa wo lẹ kó nínú sinimá Lugard?
Ara àwọn ọmọ iléèwé ni mí, ọmọ iléèwé tó máa ń jàjà àgbà fún ẹ̀tọ́ iléèwé. Bẹ́ẹ̀ ni, àwa ò ṣe nǹkan burúkú.
Ọmọ gidi lẹ́yìn jẹ́.
Ọmọ gidi làwa jẹ́.
Kí ló wá rí sí àwọn bí cultism bó ṣe di nǹkan tó di nísìnyí, kí ni nǹkan tẹ̀yìn rí sí?
Ṣẹ̀rí, ẹ mọ̀ pé nípa cultism, àwọn èèyàn kan wà kì í ṣe dídùn inú wọn, wọ́n fà wọ́n sí ni. Àwọn èèyàn kan ó wù wọ́n torí pé wọ́n fẹ́ ṣe kíni, wọ́n fẹ́ jà fún ara wọn, wọ́n rò pé àwọn lè jà fún ara wọn. So a fẹ́ bá wọn sọ wípé kò ń ṣe nǹkan tó dáa.
Tẹ́ bá tiẹ̀ máa ṣe irú nǹkan bẹ́ẹ̀, ó máa jẹ́ fún nǹkan tó dáa, kì í ṣe fún wípé ẹ fẹ́ jà bọ̀ láti gba àwọn èèyàn níyànjú pé ṣe báyìí, má ṣe báyìí.
Ẹ kọ́ lẹ sà.
Ẹ kọ́ lẹ́ mà.
Ẹ bá káwọn fans yín.
Gbogbo fans mi látòkè délẹ̀ pátápátá, ìyá, bàbá, àbúrò, ẹ̀gbọ́n, ọ̀rẹ́, ẹ ti miss mi bàjẹ́. Kọ́tà máa gbé fún yín, ah, ẹ̀yin náà ẹ ti love ẹ jù. Ẹ̀kọ́ tó ń bọ̀ látọ̀dọ̀ Ayọ̀ Badmus, èmi tí yín, ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ọkọ yín, mò ń bọ̀ very soon.
Boyfriend yìí.
Boyfriend yín, mò ń bọ̀ very soon. Ẹ máa gbà, ẹ máa take it, ẹ máa take. You dey whine me ni, you dey whine me ni, you dey whine me ni. Ẹ máa gbà.
Ẹ sọ fún mi, kí ni nǹkan tí ẹ fẹ́ wá rí nínú Lugard tí wọ́n fẹ́ tó ń pè mí à lónìí? Kí ni nǹkan tí ẹ fẹ́ wò nínú Lugard?
Má jẹ́ kí n tọ́ ẹ, àwọn actors tí mo mọ̀ ló wà bẹ́ẹ̀ tí wọ́n mọṣẹ́ gidi gan, tí wọ́n good. TK mentor mi, ó sọ fún mi wípé tí bá ti dé fẹ́ dé bá fẹ́ wo film, kí n wo àwọn actors yẹn, actor tó bá ní taste ẹ, tó bá ní skill. Wọ́n tó kọ́ mi nínú acting ní skill. So gbogbo àwọn actor yìí lónìí, wọ́n fẹ́ wo bó ṣe fẹ́ interpret role yẹn lénìí. Yeah.
Èwo wá nínú wọn lẹ́yìn pé ẹ fẹ́ wá wo àwàdà tó máa ń ṣe nípa ní aláwàdà láàárín wọn?
Macaroni, macaroni, ye ye, macaroni, you are doing well.
Fìkìfìkì. Ẹni fẹ́mi lé ọmọ wa pẹ̀lú ẹni tó yẹ pé àwọn náà lọ́kọ́ wa gẹ́gẹ́ bí Lugard nínú movie Lugard tí àwọn wò lé ní. A sì náwọn èso yìí jàkọ̀jàkọ̀ tó kópa nínú sinimá yìí. Àwọn ẹlẹ́fẹ̀ẹ́ bíi Gabriel Afọláyan, anáwọn èèyàn tó yẹ pé ẹ mọ̀ pé tá bá sọ nípa Gabriel, ó lè ṣeré ẹlẹ́fẹ̀ẹ́, ó lè ṣeré tó serious, kò sí kó tó lè ṣe. Bẹ́ẹ̀ ni Mr Macaroni ẹlẹ́fẹ̀ẹ́ gọ́gọ́ fúnra Mr Daddy Fikifiki àti wá ní ẹni tó yẹ wípé àwọn náà ní àpè ní Lugard. Ẹ kọ́ lẹ̀.
Ẹ kúrọ̀lẹ́ o, gbogbo ẹ̀yin aráalé, akíyó o, ẹ kú òpin ọ̀sẹ̀ o.
Ṣé lè sọ fún wa gẹ́gẹ́ bí Lugard nínú movie yìí, kí ni àwọn nǹkan tí ẹ rí lórí set?
Ah, àwọn nǹkan tá a rí pọ̀ o, kápẹ́ lórí nǹkan tá a rí ni, ṣùgbọ́n ká dúpẹ́ fọlọ́run pé gbogbo bóyá ewu kó rí, a ṣàṣeyọrí, ìyẹn dẹ̀ ló ṣe pàtàkì.
Ǹjẹ́ ṣe lè sọ fún mi nígbà tí ẹ̀ ń ṣe, kí ni ewé èèyàn wo gan ni Lugard jẹ́ nínú movie?
Ah, èèyàn bú ni Lugard jẹ́ o, ṣùgbọ́n bóyá wá wù kó rí, ó padà nígbà tuntun, ó dẹ̀ ṣe àwọn nǹkan tuntun pẹ̀lú àwọn èèyàn.
Àwọn lẹ́yìn òṣìṣẹ́ yìí lórí set, àwọn òṣèré ò lè pé nígbà tí ẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́, bó ṣe ń ṣe, ó tún ràn yín lọ́wọ́ láti lè kópa yìí dáadáa?
In fact, gbogbo àwọn òṣèré tó wà ní orí iṣẹ́ yìí, ah, èèyàn, they are super being, èèyàn pàtàkì, èèyàn ìmọ́lẹ̀ ni wọ́n, látòrí Gabriel Afọláyan, Kẹ́hìndé Bánkọ́lé, Ọmọwùmí Dàda, Zakoji, Kálù Ikago, Cassandra Odita, Ṣeun Winfred, Rotimi Salami, Níyì Johnson, pọ́pọ̀ táwa ní ká máa kà wọ́n, Nífẹ̀mí Bruce, Túndé Adéyẹmọ, ah, mi ò lè kà wọ́n tán. Èèyàn dáadáa ni wọ́n, èèyàn mọ́lẹ̀, wọ́n dẹ̀ ṣe gudugudu méje pẹ̀lú yàyà mẹ́fà lórí iṣẹ́ yìí.
Ẹ kọ́kọ́ bá wa display kẹ́yẹ́ kọ́ mọ̀ pé Lugard ni. Ẹ bá wa display kọ́ lè mọ̀ pé Lugard.
Of the greatest gbogbo, of the greatest gbogbo, the SSS in our midst, you are welcome. Ẹ bá yẹ ká fílẹ̀ bẹ́ẹ̀.
A kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé o, ẹ kúrọ̀lẹ́ o, ẹ káalẹ́, ẹ kú o, ẹ kú ojú ọjọ́ o.
Mo kọ́kọ́ gbádùn bẹ̀rẹ̀ tiẹ̀ náà.
Ẹ gbọ́dọ̀
Lugard lẹ fi múra báyìí.
Ẹ gbọ́dọ̀ má gbádùn bẹ̀rẹ̀ tiẹ̀ because one of the dress code fún Lugard premiere ó ní bẹ̀rẹ̀ tí, and because I am a character in Lugard, I decided to brand myself so that people can see that I'm an actor played in Lugard.
Ipa wo lẹ kó nínú Lugard? Ipa wo lẹ kó?
Ìkan nínú àwọn ọmọ ẹgbẹ́ Vanguard ni mí nínú Lugard. Ìkan nínú àwọn ọmọ ẹgbẹ́ Vanguard, torí oríṣiríṣi ẹgbẹ́ la ní nínú fíìmù Lugard.
Kí wàá ní ẹgbẹ́ títí dálé lórí nínú movie yẹn?
Ẹgbẹ́ tiwa wà fún ìṣọ̀kan àti ajìjàgbara nínú ọgbà iléèwé àfẹ́rẹ́ jẹ. Àwa la máa ń jà fún àwọn tí ẹnu wọn ò tókè. Wọ́n ṣe pò wá ní Vanguard, that's one body.
Ṣé bí cultism ṣe wá rí nísìnyí nìyí? Nítorí pé àwọn òbí mi kàn fẹ́ kọ́ ọmọ wọn lọ sí school mọ́ nítorí pé wọ́n fẹ́ kọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn.
Ẹgbẹ́ yàtọ̀ sí ẹgbẹ́, ẹgbẹ́ òkùnkùn yàtọ̀ sí ẹgbẹ́ ajìjàgbara. Lóòótọ́, nínú gbogbo ọgbà iléèwé la ti ń gbọ́ oríṣiríṣi ẹgbẹ́, ṣùgbọ́n fíìmù tá a fẹ́ wò yìí, ó ṣe àlàyé nǹkan tí ẹgbẹ́ jẹ́, èyí tó da ibẹ̀ àti èyí tí ò da ibẹ̀, torí gbogbo nǹkan ló ní good and bad side of life. Àwọn ọmọ ayé ìsìn ló ba ẹgbẹ́ jẹ́, tó sọ di ẹgbẹ́ òkùnkùn. Ẹgbẹ́ ayé ìgbà yẹn kò ń ṣe ẹgbẹ́ òkùnkùn, ẹgbẹ́ ajà fún ẹ̀tọ́ ọmọ iléèwé pẹ̀lú àwọn ìjọba iléèwé ni ẹgbẹ́ jẹ́ láyé ìgbà yẹn. Wọ́n fún wa níná, wọ́n fún wa lómi, wọ́n ń gbowó iléèwé lọ́wọ́ wa. A fẹ́ pariwo fáwọn ìjọba pé wọ́n ràn wá lọ́wọ́. Nǹkan tí ẹgbẹ́ yẹn wà fún gbà yẹn nìyẹn. Ṣùgbọ́n nísìnyí, àwọn ọmọ burúkú wọ́n ti gbabẹ̀ láti wọlé, láti máa para wọn, láti máa bára wọn jà. So ìyàtọ̀ wà ń bẹ̀.
Kí wàá ní sinimá Lugard fẹ́ correct nípa àwọn ìwà yìí?
Nǹkan kan ló ń pè ní karma. Karma òun ni Lugard portray. Wọ́n ní iyán 20 ọdún a máa jóni lọ́wọ́. Kò sírú ìwà tí èèyàn bá hù, bó bá ṣe wù kó pẹ́ tó, ó máa lọ dúró dèèyàn mi kan. Nǹkan tí Lugard sọ fún wa nìyẹn. Torí ìgbà tó yá, ó gbìyànjú àti ṣe dáadáa, ṣùgbọ́n tó ti ṣe láburú sẹ́yìn, ó padà lọ catch up pẹ̀lú ẹ̀, tó pè ní nemesis àbí karma. Yeah.
Ẹ ṣe gọ̀kẹ́ cash fún.
All right, thank you so much. Ẹ ṣé gan.
Orúkọ tèmi ni Afọláyan Wálé, àwọn ọ̀rẹ́ mi ń pè mí lẹ́fọ́sà.
Ẹ jáwọ́ ṣe yẹ kó mọ̀ pé Yorùbá yẹn ń gbénu yín gan.
Bóníkà ti bẹ̀ ìgbónà ní mí bá ìjàrà sí mo ti jáde ká mo gbọ́ gbónà débi kùnkùn dùn ee níbo lójúkù.
Ibi tó kù ni pé kí lẹ lè sọ fún wa nípa Lugard?
Lugard, eré àgbéléwò tó yanrantí ni. Ẹ lè yiri ẹ̀ wò torí pé sẹ́ẹ̀rí kíkọ wọ́n gbé jòkó dáadáa, sẹ́ẹ̀rí tàwọn olóṣèré wọ́n sà wọ́n dáadáa láti àwọn ọ̀tọ̀kùlú táwọn oníwẹ́wẹ́ wọ́n kó wọn jọ ó pọ̀. Nígbà tó fi kíkọ hàn mí dání kí n ka script tí mo rí, ah, mo ní ah, Ọlọ́run, orí mi ọmọ yẹn rẹ o, torí pé Lugard ó sọ̀rọ̀ nípa ẹgbẹ́ òkùnkùn ní àwọn ilé ẹ̀kọ́ wa, ó sọ̀rọ̀ nípa àwọn ọ̀dọ́, ó sọ̀rọ̀ nípa àwọn atọ́kùn ilé ẹ̀kọ́ wa, ìyàtọ̀ kọ sí ẹgbẹ́ òkùnkùn. Kí lẹ ẹgbẹ́ òkùnkùn gan-an? Nígbà tí wọ́n wá parí ọ̀rọ̀, wọ́n ní ká nìṣó ń lè fẹ̀ ká lọ lè sùn tirẹ̀. Ó yàtọ̀ ó.
Ojúmọ́ tí mọ́.
Lálọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì àti gbogbo kọ̀rọ̀fẹ̀. Ẹ wò sà, ẹ wo sinimá yìí, wọ́n rò ó kì pọ́pọ́, ó yí bóbó, ó yàtọ̀ síta tí ń wò tẹ́lẹ̀. Jésù ń gbọ́.
Kí ni ipa tẹ́yìn kó nínú Lugard?
Mo jẹ́ kan náà àwọn Vanguard, àwọn ọmọléèwé tó ń jà, tó ń lòdì sí ẹgbẹ́ òkùnkùn. Ìtúwọ́sẹ̀ mo ṣe ìkànnù wọn.
Kí ni àwọn ìdojúkọ tẹ́ ẹ kojú gẹ́gẹ́ bí Vanguard?
Ìdojúkọ pọ̀. Ìdojúkọ àkọ́kọ́ ni pé ó ti wá mọ́ wa lára ná, bíi ká fi ìlú Èkó lẹ̀ ká lọ́ mọ súùtì ìlú ẹlòmíì, ká ní kinní kan orò, kinní kan orò, ìwọ ó pọ̀ lóríṣiríṣi. Ìdojúkọ à ń wọ̀gbẹ́ yàwòrán, à ń sáré kiri inú igbó, ara àdojúkọ ni. Àmọ́ gẹ́gẹ́ bí òṣèré tí wọ́n pọ́n mi lé dáadáa, wọ́n jẹ́ ń ṣe wàhálà pọ̀. Gbogbo àwọn kúrú mi, wọ́n kó wàhálà ṣe fún mi. Àmàlà ń lọ lásìkò àmàlà, ọkà ń lọ lásìkò ọkà, kí là ń dúpẹ́ fún.
Dúpẹ́ náà ni. Ẹ ṣé gan ni.
Ó ṣe olẹ́nu bíi chicken.
Mo Lugard ah.
Ó ok, olẹ́nu bíi duck.
Duck yẹn gan make sense.
Yẹn gùn dáadáa ni, ẹnu yẹn gùn dáadáa ni, ó pọ̀ jù.
Ẹ bá wa káwọn.
Ọ̀rọ̀ ẹ̀yin tèmi nílé, mo kí n pé ẹ kú dédé wò yìí o. Ṣé ẹ̀ ń gbádùn ara yín? Báwo ni life yín? Ṣé ẹ̀ ń jẹun? Ṣé ẹ̀ ń sùn? Ẹ jọ̀ọ́, fẹ́ sùn, kẹ́ máa díjú yín o, kẹ́ ẹ̀ máa lie down. Ó dáa fara aṣọ gbọ́.
Ṣe lè sọ fún mi kí ni àwọn experience yín lórí movie Lugard?
Ah, nígbà tí a wọṣẹ́ Lugard, ó jẹ́ iṣẹ́ kan tó yàtọ̀ sí iṣẹ́ tí máa ń ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé àlínkò lè máa ń ṣe ẹ̀fẹ̀, ká máa ṣe bíi cartoon, ṣùgbọ́n iṣẹ́ Lugard jẹ́ṣẹ́ tó jẹ́ serious movie tá à ń sọ nípa cultism àti pé ìdí ẹ̀ tàbí dá cult lẹ̀. Ó ti dàkúdà ń sìn lẹ́yìn kì í ṣe mọ̀, but ìdí ẹ̀ tàbí dá cult nìyẹn. So Lugard yẹn jẹ́ ká rí òkodoro ọ̀rọ̀ pé being a cultist yẹn ń ṣe ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n báwo ló ṣe ń ṣe tó fi ń la àwọn èèyàn ní àbọ̀ fi ń pa àwọn ènìyàn? Kọ́ tá à ń sọ nípa Lugard nìyẹn.
Ìgbà tí wọ́n wà lórí set, ṣé kò sí àwọn àsìkò kan tó yẹ pé bí iṣẹ́ yẹn ó fẹ́ máa gbomi jù?
Well, iṣẹ́ wa, iṣẹ́ tàyàn láàyò ni. Láti ìbẹ̀rẹ̀ títí dé òpin iṣẹ́ yẹn, ẹ agbádùn ẹ̀, ó ń flow lọ pẹ̀lú àwọn ẹ̀rẹ́ mi tó wà ó dà ló ó distract mi. Iṣẹ́ yẹn dùn, kí n má parọ́, iṣẹ́ tó tẹ́ láti wò ni, ẹ gbọ́dọ̀ miss ẹ̀.
Nípa wo lẹ́yìn wá kó nínú Lugard?
Èmi ni ọ̀rẹ́, èmi ni Pablo, ọ̀rẹ́ ọ̀gá gangan, ẹni tó jẹ́ igi lẹ́yìn ọgbà iṣẹ́ yẹn gangan ṣẹ́ mọ̀. So gbogbo nǹkan tó máa ń ṣe kó tó gbèsè kankan, á sọ fún mi. So mo dàbí iṣan lẹ́yìn ẹ̀ ni bóyá jẹ́ nìyẹn.
Ẹ fún mi lá advice kékeré kan, ẹ bá advice èmi náà.
Mo fẹ́ advice àwọn èèyàn wa tó wà ń ta wípé àtọ̀rìnláyé ọ́fíìsì wájú á tún fi sẹ́yìn. Ó ní í ṣe pẹ̀lú ìhà tí wọ́n kọ sí ohun tí òun face right now. So tó bá fẹ́ kó dáa fún ẹ, ṣe nǹkan tó dáa. Bá dẹ̀ fẹ́ kó dáa fún ẹ ní òdà kejì náà, ṣe nǹkan tó dáa. Bó ṣe wà nìyẹn. Ẹ ṣe.
Wá ní scope àti àwọn nǹkan tẹ́ fi múra báyìí, kí ni nǹkan tó wà lẹ́yìn ẹ̀? Àbí auto advice ẹ̀yin náà nìkan tó lè múra báyìí?
Èmi kàn jẹ́ èèyàn kan tó fẹ́ràn ká máa wọṣọ. Mo fẹ́ràn ẹ̀ṣọ́ gan. So mo lè má jẹun o, ṣùgbọ́n máa fowó ra aṣọ. Mo kàn wò pé kí ni mo tiẹ̀ lè wọ̀ gan, gbẹ ti red carpet ó ní sún mi bí àjò kan bí red ká lè blend mọ́ carpet ẹ̀ red carpet ọ̀ṣàwọ̀.
Ẹ̀yin tèmi nílé, tẹ́ bá ń gbọ́ nípa aláṣẹ Oòduà amóhùnmáwòrán V Channel, the brain behind next movie star, Mr Content, in fact, Ṣọlá Fájọbí, tọ̀wọ̀tọ̀wọ̀ mo fẹ́ bá fi bá yín sọ̀rọ̀ ní ìrọ̀lẹ́.
Kí ọ̀lẹ́, báwo ni? Inú mi dùn gbà tí mo débi tí mo rí ẹ. I'm so happy when my people are doing fantastic. Congratulations for all the things you have done.
Kí wàá lè ẹ fẹ́ wá gbádùn ara yín nípa Lugard movie? Kí ni nǹkan tẹ́ fẹ́ wá wò nínú movie?
Ọ̀rẹ́ mi ni executive producer, America ló ń gbé, Akeem. So ó ti sọ fún mi lágbàdo tí ń ṣe. So and coincidentally, mo fara pé gbogbo àwọn crew, almost all of them àti cast, I've worked with them at one point in time or the other. So for me, it's like coming home to rejoice with my friends and family. I've not seen Lugard. I'm sure with about Wotan, I'll be able to tell you what I feel about it.
Ṣé gan sa? Swag ti pọ̀ jù. Ẹ kú ẹ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o. Mo kí gbogbo lé o, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọ̀rẹ́ wa, ẹ̀yin àǹtí wa, ẹ̀yin bùrọ̀dá wa. Mo kí gbogbo yín o pé ṣe dáadáa la bá yín o.
Kí ni nǹkan yẹn lè sọ fún wa nípa Lugard?
Lugard the movie. Sinimá yìí jẹ́ sinimá tó ní agbára púpọ̀ nítorí wípé ó sọ ìtàn bí ẹgbẹ́ òkùnkùn ṣe bẹ̀rẹ̀ ní ìlú wa, àwọn tó bẹ̀rẹ̀ ẹ̀, nǹkan tí wọ́n rí tí wọ́n fi bẹ̀rẹ̀ ẹ̀, ìdí gangan tí àwọn rò lọ́kàn tí wọ́n fi bẹ̀rẹ̀ kan tó wá yí padà mọ́ wọn lọ́kàn tó sọ di nǹkan míì. Sinimá yìí sọ̀rọ̀ nípa ọ̀dàlẹ̀ Nítorí wípé láàárín àwọn tí wọ́n jọ dá ẹgbẹ́ yẹn gan sílẹ̀, wọ́n tún dalẹ̀ ara wọn nítorí obìnrin. Sinimá yìí kọ́ wa wípé gbogbo nǹkan tí a bá ń ṣe, ká nítẹ́lọ́rùn, ká má máa wò pé torí pé èèyàn kan ń ṣe nǹkan, èmi náà fẹ́ ṣe é, àbí torí pé èèyàn kan ní nǹkan jù mí lọ, mo fẹ́ fi gbogbo ọ̀nà fi gba nǹkan tó ní. Ṣó ti yé yín? Sinimá yìí sọ fún wa, in short, ẹ jẹ́ kí n sọ wípé sinimá yìí, ihun tó jẹ́ kí èmi nífẹ̀ẹ́ sinimá yìí gangan jù ni wípé inú iléèwé gíga tí wọ́n ti dá ẹgbẹ́ òkùnkùn sílẹ̀ gangan, inú iléèwé náà láti lọ ya sinimá yìí. Èmi náà kópa bíi ọ̀tẹlẹ̀múyẹ́ nínú iṣẹ́ náà. Ẹ̀yin aráalé, tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ẹ gbé ọ̀pọ̀lọpọ̀ omi sẹ́gbẹ̀ẹ́, torí wípé bí ẹ ṣe ń rẹ́rìn lẹ máa máa pariwo, so ẹ ní láti máa mu omi from time to time kọ́nà fún yín má bàa há, kó má lọ bẹ́. Ṣó ti yé yín? Lugard the movie, ó ń bọ̀.
Èmi kọ́ sí i pé ó ṣiṣẹ́ pé bọ́ọ̀ tẹlẹ̀múyẹ́ lọ́ fi ká sí i lóòótọ́. I can see, mo ti rí bó ẹ ṣe rí lóòótọ́, mo ti rí lùkì ẹ lójú yìí pé ojú yẹn náà ó show action. Ẹ̀yin kọ́ yẹ kó rí action yẹn náà kọ́kọ́ mọ̀ pé this man like.
Ó yá, wọ́n ní kí n show action, èmi ò dẹ̀ mọ́ act o, kó kàn kó kàn kó kàn.
Ẹ ṣé gan.
Ẹ kúrọ̀lẹ́ o. Tọ́ ẹ, ẹ̀yin èèyàn wa nílé, a kí yín o. Premier Lugard la wà yìí, orúkọ mi sì ní Ìmọ̀túndé Adéyẹmọ.
Sọ fún wa nípa Lugard, kí ni ipa tẹ́yin kó nínú sinimá o?
Okay, so the film is about students in the university, cultism, and a whole lot of things that the youth of today can relate with. I don't want to reveal too much details, but I assure you it's going to be exciting. It's going to be thrilling, and ẹ máa gbádùn ẹ̀ ṣá.
Ipa wo lẹ̀yin kó nínú Lugard?
Journalist ni mí. I was a journalist. Yeah, n gbọ́ pé yẹn. Yeah. So yeah, I was a journalist and an activist.
Kí wá ní àwọn ìrírí tẹ́ rí lórí set? Àwọn nǹkan tí ẹ learn lórí set, kí ni àwọn ìrírí lórí set?
Okay, it was fun. I got to work with some of the people that I grew up watching, and it was amazing. People like Gabriel Afolayan, Adeniyi Johnson, and then Macaroni. Respect, my guy. Yeah, and a whole lot of other people. It was fun. They welcomed me. It was amazing. Yeah.
Ẹ wá síbẹ̀ lálẹ́ láti wá wò ó gbogbo nǹkan tẹ́ ti ṣe.
Bẹ́ẹ̀ni, ah, ó yẹ ká wo iṣẹ́ ọwọ́ wa.
Ẹ kúṣẹ́ náà.
Ẹ káàsán o. Ẹ kú, yes ma.
Nípa movie Lugard, kí ni nǹkan tẹ́ lè sọ nípa movie?
Okay, so Lugard jẹ́ eré kan tí a ti ń retí láti ìgbà tó ti pẹ́ díẹ̀, and ẹni tó kọ story yìí, ó jẹ́ ẹni tó jẹ́ ẹ̀gbọ́n mi gangan gan. So story tá a mọ̀ nípa ẹ̀ ni tá a dẹ̀ ti expect for a long while. So Lugard ó wà lórí screen yín, nǹkan tó ẹ ní disappointment movie tẹ máa wò, tẹ máa tún tú wò ni, tẹ máa tún tú wò
Mo rí i pé ẹ lo beret sórí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀yin náà ẹ kó máa yé wọn pé student lẹ́yìn náà, ẹ̀yin náà mọ̀ bóyá lọ nígboro àbí?
Ah, àwa náà mọ bóyá lọ nígboro o, ṣùgbọ́n ibi tẹ́yìn wá ń gbé lọ yẹn ó yé wa, ṣùgbọ́n ọ̀nà bẹ́ẹ̀ yẹn kọ́, ṣùgbọ́n àwa náà mọ bóyá.
Kí wá
Ẹ a kò fi represent náà ni, a kò fi represent Lugard, a kò fi represent Lugard náà ni, a mọ bó ṣe ń lọ bá, a kò fi represent ìgboro wa náà ni.
Àwọn artist wo lẹ fẹ́ wá wò nínú movie yìí?
Gabriel Afọláyan, èèyàn tó jẹ́ èèyàn tèmi gangan gan, àti Débọ̀ Mr Macaroni, ẹ freaky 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 Mo fẹ́ rí Freaky Freaky, mo dẹ̀ fẹ́ rí Lugard fúnra rẹ̀, nítorí Lugard jẹ́ nǹkan tèmi mọ̀ láti gbó wa dáadáa. So mo fẹ́ rí Lugard fúnra ra wọn. Àwọn òṣèré tí mo fẹ́ rí inú iṣẹ́ yìí nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ṣe gan kẹ́ cash for.
Yes ma, ẹ ṣé gan.
Ẹ kú ọ̀lẹ́ o. Ok, orúkọ mi ni Rasheed Suleiman and coordinator Monomania Entertainment, ìkan náà àwọn producers of this movie, wonderful movie. Yeah.
Nǹkan tẹ́yìn lè sọ nípa nǹkan tá a lè ṣe sí cultism ní ilẹ̀ wa tó fi ní máa pa àwọn èèyàn lára, àti pé tó ní máa fi máa jẹ́ kí àwọn òbí sọ pé àwọn fẹ́ kọ́ ọmọ wọn lọ sí yunifásitì nítorí ẹgbẹ́ òkùnkùn?
There are so many ways to do that, láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n irú movie yìí sìn, ó center lórí advice fáwọn òbí nìkan kọ́ àti anybody tó ń plan láti ní ọmọ láyé. So èèyàn ò lè bímọ kó wá di pé ó kọ̀ kú dànù. It's a huge pain ló máa jẹ́ fún àwọn èèyàn. So movie yìí, wọ́n á encourage àwọn èèyàn kan jáde wá, káwọn parents kan jáde wá, kan wá really wò ó mọ́gbọ́n wá gan ni.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.